Ọ̀rọ̀ ìyànjú tèmi sí ọ lónìí, è ṣe wí mọ̀ ya pa láṣẹ àbí mo wá dalé àbá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwé mímọ́, ìka agbára ra lè yànjú lójoojúmọ́ àti pàápàá ká ti rí i pé ìjọ ní ìjọ dídé Olúwa ra kò padà bọ̀ rẹ̀ ọ̀tẹ̀ súnmọ́. Òun mo á mú á lò ní o láti á gbà ọ́ lé òyànjú. A sọ̀rọ̀ kọ́ gbẹ́rùn mi, ṣùgbọ́n kọ́nìyàn á ṣe sí òpè kọlọ́run mú pè á wí ká agbára ra lè yànjú lójoojúmọ́ ayé. Wọ́n yóò rọ́gbọ́n kan àbí méjì kó rí kọ́ nínú ọ̀rọ̀ ìyànjú tòní. Nínú Kólósè orí 3 ẹsẹ̀ 9 àti 10, ní ọ̀sẹ̀ méjì ni wàá rí wí ọ̀rọ̀ àmọ̀ràn nìyá, torí pé a ṣe á láǹfààní wí kọjá kó bọ́ ògbólógbòó ọkùnrin nì, ọ̀ni tàtijọ́ ni, òṣè rẹ̀ jẹ́ ẹ nì, àtùgbé ayé kò í gbé, ló gba ayé nì, sẹ́yìn á kọjá kó bọ́ sọnù bí èwù, ẹ kò bọ́ ògbólógbòó ọkùnrin àti òwà rẹ̀ àtúnṣe sí rẹ̀, ẹ kọjá kó bọ́ sọnù. Kó bá dẹ̀ sún gẹ̀ẹ́rẹ̀gẹ̀ sínú Éfésù orí 4 ẹsẹ̀ 22 dé ẹsẹ̀ 24 lébẹ̀. Ọ̀rọ̀ nǹkan náà ni Paul tẹnumọ́ o. Ẹ kò bọ́ ògbólógbòó ọkùnrin nì sílẹ̀ àti òṣè rẹ̀, ẹ kò bọ́ jùnù wà rẹ̀ á rí oore o rọ́. Kò bá ti bọ́ yìí ní sọnù bá nà, wàjà kó gbé ọkùnrin titun, òṣèdá titun Ọlọ́run, wàjà kan á gbé ọ. Torí bẹ́ẹ̀ wí kọ́ni kọ́ni bá nú Kristi Jésù wí ọ̀dẹ̀dá titun, wọn àtijọ́ ti kọjá lọ, wí ketekete láyìíká rẹ̀, nínú ayé rẹ̀, ọ̀dà tuntun. Ṣùgbọ́n ògbólógbòó ni ọkùnrin àtijọ́ ni, òwà jẹ́ ẹni, èèyàn gbogbo kọlọ́run ìṣẹ̀lẹ̀ àfà ọ́ ya sẹ́yìn kó bá sẹ́yìn sínú rẹ̀, ká ajá rẹ̀ kó bá sẹ́yìn síbi èbíbí rẹ̀, ẹ á làkóbá lórí ìlera ẹ̀tẹ̀mí nínú ayé rẹ̀. Ìyẹn ògbólógbòó ọkùnrin, bíi aṣọ òpèyìndà, aṣọ òsèyìn sínú ayé, sínú ẹ̀ṣẹ̀, sínú ketekete kọ́ ti kọ̀ sílẹ̀. Nkún bá mọ̀ọ́mọ̀ ya gbé nǹkan ti kọ̀ sílẹ̀ tẹ́lẹ̀ kó bá gbé ọ̀rọ̀, ń sọ̀rọ̀ àwọn dé aláìlófin. Kété aṣọ kọjọ mọ́ aṣọ òpèyìndà wàá bọ́ sọnù. Òun là kò rí ọ̀rọ̀ mi sí ọ lónìí mi jẹ́ bọ́ sọnù. Èsì kò tí ì ṣe ẹ̀ẹ́dẹ̀ yẹ ọmọ kó bá ọ̀rọ̀ rẹ nínú gíláàsì, wàá rí i pé ó lòdì sí ìrísí nínú tẹ̀mí ipò kọ́ yà lọ́lọ́ba nì. Wàjà kò bọ́ aṣọ ògbólógbòó padà sẹ́yìn, ìyẹn aṣọ bí aṣọ ìgbéraga, ìyẹn aṣọ bí aṣọ ìmọ̀ọ́sẹ̀ ralẹ̀. Ọ̀nì kan yẹ kí a tẹ̀ á síwájú, kẹ́ ẹ gba ẹ̀mí òrẹ̀wẹ̀sì, kẹ́ ẹ gba láàyè, kẹ́ ẹ gba ẹ̀mí àwáwí òkun sínú láàyè nínú ara rẹ̀. Aṣọ wí ẹ̀sọ́ ni ká mú mi, nǹkan bá ṣe kó bá rè mí ni mo yóò ṣe. Ikọ̀ bọ́rù àwọn aṣọ ọ̀nì sọnù. Aṣọ kọ́ nìyẹn aṣìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́. Òde fẹ́ gbé ọ ní ìjọba Ọlọ́run náà, kó aṣọ̀mẹ́lẹ́, kó aṣọ̀lẹ. Aṣọ ẹ̀ṣẹ̀, aṣọ ẹjọ́ ẹlẹ́jọ́ rírò káàkiri ayé, aṣọ àgbèrè, ikọ̀ bọ́ sọnù. Ẹ yẹ ọ́, ẹ á ṣe adínàgbòkú nínú ayé rẹ kí ajọ́ yóò dé ilé ológo ni. Aṣọ àfojúdi sí kọ́, ó jẹ́ kó gbéra rẹ ga, wọ́n gbọ́ra léra rẹ bí ẹni pé wẹ́ẹ̀ mọ̀wé ẹran ọ̀rá gan, òun lọ̀tá kó súnmọ́ jù. Aṣọ àrègbàgbọ́ sí kọ́, wàá gbọ́rọ̀ Ọlọ́run, wàá gbọ́rọ̀ yànjú, ṣùgbọ́n àrègbàgbọ́ ti gbọ́ tìta, ó ti fẹ́ gbé àjòkó sínú ọkàn rẹ, irú aṣọ bá ẹ wàá bọ́ sọnù. Aṣọ asọ̀, kó a sasọ̀, aṣọ òkórìíra ìyẹn ọmọ nìkejì, kọ̀ọ̀kan rò bẹ́ẹ̀ ni pé wọ́n nìkan ṣáálẹ̀ dáa, kọ́ dáa gbé, wọ́n ló lò wà kọ́ dáa jù, wọ́n líjó lọ títọ́ jù. Irú aṣọ bẹ́ẹ̀ yìí ni wàá bọ́ sọnù. Èyí létè rẹ̀ nínú ẹ̀mí ni òun lè pè dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́ mi jáde lẹ́rùn rẹ. Ara aṣọ ògbólógbòó ayé jẹ́ ẹ nì, kọ́ ti mọ́ ọ lọ́ra òun lè yìí ni. Iṣẹ́ lọ á bọ́ sọnù. Aṣọ èpè, aṣọ ọjà jíjà, Kọ́nìyàn wá ọ̀nà kan jẹ́ pé a mú dá ọjà sílẹ̀. Aṣọ òdì, aṣọ àrètẹ́gbẹ́ lọ a bọ́ sọnù, wàá máa dúrà bọ́ sọnù, wàá mú ṣìpẹ̀ òjìrẹ̀bẹ̀ lówájú Ọlọ́run, wàá máa wẹ̀ àtàdúrà, wàá mú bọ́ sọnù, wàá bẹ Ọlọ́run wí gbé ayé ti tẹ́lẹ̀ nì wí ẹ̀dẹ̀ jẹ́ ọ́. Aṣọ àrètẹ́gbẹ́, ẹgbẹ́ rẹ̀ gòkè nípa tẹ̀mí, nípa tọ́ra, nínú oko, nínú iṣẹ́ ran, nínú ẹ̀kọ́ ran gan, ẹ̀ gòkè. Ṣùgbọ́n ipò àìrètí, ipò ọ̀nà èyìn kọ́ ẹ̀ àtẹ́lẹ̀ nì, Ọlọ́run wí ẹ̀ yẹ ọ́. Ìwà dákun bọ́ kété irú aṣọ bẹ́ẹ̀ yìí ni, aṣọ àrètẹ́gbẹ́ ni, ìwà bọ́ sọnù. Kété aṣọ bí aṣọ àṣedànù, kí ọ̀nìyàn ṣòwò kẹ́ bọ́ a sí ajá dí àpò, ẹ ṣòfin Ọlọ́run nínú ayé rẹ o. Aṣọ kọ́nìyàn purọ́, aṣọ ìbọ̀rìṣà, ìkété ògbólógbòó ọ̀nì, kété kọ́nìyàn díbọ́n, kọ́nìyàn aṣojú ayé, kọ́nìyàn mójú aṣẹ̀sìn aláfojúṣe, ìkété aṣọ ògbólógbòó ọ̀nì, ikọ̀ bọ́ sọnù. Lẹ́yìn ògbẹ́ mò rí orí o. Ikọ̀ ya gbé ọkùnrin titun ni, kọ̀ ya gbé ọ. Ọkùnrin titun ti gbàgbọ́, tagbára wà mímọ́, tẹwà wà mímọ́ tó fẹ́. Èyí kò jẹ́ pé ọkùnrin titun ni, á fún ọ nígboyà. Á jọ lẹ́mi òkóra nínú ìjánu, á jọ lẹ́mi níbà ọ̀nà dọ̀rẹ́, á jọ lẹ́mi òwà mímọ́, á jẹ ọ́ lógún, òrẹ̀lẹ̀ síkọ́, ṣíṣuṣẹ́ bí akin, takin takin kọ́nìyàn mọ́ ṣọlẹ̀. Wàá jákun á gbé ọ. Aṣọ ọkùnrin titun kan kún fún àdúrà, kó jẹ́ pé kété ògbà ṣá lè ya wá, kó ta súnmọ́ Ọlọ́run, kó ta súnmọ́ Ọlọ́run sí. Aṣọ òwà òdodo, òwà mímọ́, aṣọ alárẹ̀lábàwọ́n, ikọ̀ ya gbé ọ. Gbogbo ẹ̀ lọ á rí àwòrán rẹ nínú gíláàsì. Ìyẹn áńgẹ́lì gan, inú rẹ̀ ya dùn wí, wọ́n ti dọ̀ni tuntun. Wé àpèyìndà o, ajá rẹ̀ ẹ̀ á sèyìn síbi ìbíbí rẹ̀. Kó bá ti dúró nínú Ọlọ́run, mọ̀ọ́mọ̀, kó mọ jẹ́ aṣọ ògbólógbòó àtijọ́ ni, ewu burúkú wọn ni, mo jẹ́ sèyìn sínú ayé rẹ̀. Ṣògo nínú aṣọ titun kó dẹ̀ àtẹ̀síwájú. Òjó lórúkọ mi, èyí ti yí padà. Ọmọ àbálábí tán, wọ́n ní kàn gbàlà, kàn rà padà, kàn paṣọ rẹ̀ dà sí titun. Kàríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.